Ọ̀yẹ́ ayé la kedere, síbẹ̀síbẹ̀ a ò rí iná ráyé. Ọjà òkùnkùn ṣàlàyé, orí la fi ń mèyí tá a máa ná. Inú ayé jìn kò ṣe é nàgà wò, ara ayé la mọ̀ a ò mọ̀nú. Ayé àdẹ̀gà tún dá lágẹ̀mọ́, àfojúbánirẹ́ finú ṣèkà. Èdùà nìkan ló lè mú ní kókó ayé já. Ló lè mú ní kókó ayé já.
Ayé ṣókùnkùn, Ẹ̀dá tó ń gbáyé rìn nínú òkùnkùn.
Ó ṣókùnkùn. Wọ́n rìn nínú òkùnkùn.
Àgọ́dọ̀ǹgbò inú ẹ̀tù ń bá ẹ̀tù lọ.
Àgọ́dọ̀ǹgbò inú ẹ̀tù ń bá
Ọ̀yẹ́ ayé là kedere.
Kedere o.
Síbẹ̀síbẹ̀ ayé ṣókùnkùn.
Ó ṣókùnkùn.
Èdùà nìkan ló lè fi ní ayé.
Honey, kí ló dé? The nightmare again.
Yes. Jesus. Jesus.
Tó dàbí ti Jésù.
Oh yeah, darling. Oh yeah, oh yeah.
Ṣetán, mo ti ṣetán.
Okay. Ẹ sọ̀rọ̀ ìṣẹ̀jẹ̀ gbàgbé mo báìbù mi.
Oh, ah, ah.
Kí ni ìyẹn?
Susan ti kó gbogbo àwọn Bibles àti ìwé àti everything. Sermon book. Ó ti kó lọ sínú mọ́tò.
No wonder tí mi ò rí lórí ibi tí mo kó sí. It's alright, yeah.
Okay. Oh, Jesus. Dorcas.
Hello there. Yeah. Ṣó sùn dáadáa?
Yeah.
We thank God. Samuel kọ́.
Mi ò rí o, daddy. Mi ò rí anywhere.
O ò rí rárá.
At all.
O ò tí ìyá ojú báyìí lé ní kò rí.
At all, daddy.
Sweetheart, let's go to church. Let's go to church. Samuel na wà bá wa ní church. Dorcas, let's go. Let's go to church. But ṣé mo mi fẹ́ ayé
Ẹ pick call. Hello. Hello mọ́mì. Ẹ ń bo lẹ wà, ń bo lẹ wà? Ẹ ti lọ.
Brass.
Ẹ ti bá mi understand nǹkan tẹ́ ẹ̀ sọ́n sẹ́, ẹ ti lọ bíi ti bàbá lè ṣe máa já mi sílẹ̀ tẹ́ máa lọ. Ẹ ṣe bẹ́ẹ̀ dẹ̀ máa rán Dọ̀kásì, ẹ lè rán Dọ̀kásì kó wá pè mí ni. Daddy ń bínú. Mo ti gbọ́, mo ti gbọ́. Mọ́mì ẹ o, mo ti gbọ́, mo ti gbọ́, ó dáa. Mo ti gbọ́. Ṣé ẹ má bínú, ẹ lè imagine. Ẹ mọ́mì ní wọ́n já mi sílẹ̀, wọ́n já mi sílẹ̀, daddy ń bínú, pẹ́pẹ́sẹ́ daddy ń bínú. Kí ló ń bí daddy ní? Wáyé tí daddy màmá bínú? Tí mo bá ti pẹ́ jù nínú church, bí wọ́n kàn máa rán Dorcas kó wá pè mí ni. Fóun dé wà, wọ́n á dẹ̀ pè mí lórí fún máa join yín.
Ṣẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀, mo ti rí wípé ó likely kó ṣẹlẹ̀. Èmi náà fẹ́ bá yín sọ̀rọ̀, so mo yẹ site yín lọ́ọ̀kan báyìí, mo kàn ń sáré bọ̀ ni pé kí n ká yín mọ́ bí kó tó di pé ẹ máa kúrò. Ọmọ alàgbà ní nínú ìjọ yìí, ọmọ general overseer àtiwá òun lẹ́yìn. Àwọn ọ̀dọ́ church yìí náà, the youth of the church, wọ́n ń wò yín, wọ́n fi ń ṣe àwòkọ́ṣe. Because wọ́n máa wò pé ah, ṣèbọn ọmọ general overseer rè, ọmọ alàgbàjọ rè. So àwọn ìgbésẹ̀ kan wà tẹ́yìn máa máa gbé, àwọn náà máa máa gbé. You know, you have to be a good example.
Samuel, will you shut up? Ta ni wọ́n máa ń jálẹ̀ bí ó bá ṣe wọ̀? Huh? Look at yourself.
Have a good look at yourself. Ṣé aṣọ ló wọ̀ yá bàkísà? No, you tell me. Ṣé aṣọ ló wọ̀ wá sí church àbí àkísà? Ẹ́ wọ́n aṣọ tó wọ̀ yìí náà. Kí ló wọ̀? Kí ló kọ́ sí? Kí ló léyìí? Àkísà! Shut up! Ó kó sákísà. Wọ́n lórí ẹ̀ṣọ́ yá ni. To now make matters worse, o wọnú church lásìkò tó dáa. O wọnú church when everyone was seated, the whole place was quiet, and your dad was on the pulpit preaching. So all eyes on you. Samuel, o kò decide láti máa embarrass rẹ̀ àti daddy àti mi, knowing the son of whom you are. Eh? Ìwọ odindi ọmọ general overseer. Ìwọ tó yẹ kó máa lead and others follow. Tó yẹ kó máa fi ẹ́ ṣe example, adequate and perfect example of bí ó ṣe yẹ kí àwọn youth church kọ́ máa rí. But no! Mm-mm, mm-mm. Yours is not the case. Wọ́n kọ́ tó kọ́ sí, wọ́n ṣe ìdánwò ẹ. Kí lélẹ́yìí?
But seriously, mommy, so many times ni mo ti máa ń sọ fún mi, mo ti ń jẹ́ kẹ́ mọ̀. Ẹ̀sìn bàbá ò gbọ́mọlà. Mi ní mo fẹ́ lọ ṣe ẹ̀sìn kẹ́sìn. Mi dẹ̀ ni mo fẹ́ lọ máa bọ́gì àbí kí n máa bọ̀ pẹ́. Pásítọ̀ ń ṣe kọ́lé mi. Mo ti sọ kíní fún yín ní ọ̀pọ̀ ìgbà. Daddy lóhùn kan choose ọ̀nà yìí. Èmi náà ní dream tèmi nà. Mo ní nǹkan tèmi náà fẹ́ di láyé mi nà.
Oh, shut up your mouth. Ìyẹn ni kó má gbégbé ayé tó dáa. Kó má fi ìgbésí ayé tiẹ̀ ṣàwòkọ́ṣe. Wo àtẹ̀mí àti bàbá ẹ̀ à ń gbàdúrà gbàwé lórí àwọn ọmọ ọlọ́mọ. Àdúrà wa dẹ̀ ń gbà. Má jà jẹ̀bi lórí ọ̀rọ̀ tiẹ̀ o. Samuel, á better kó lọ bá bàbá ẹ ní living room. Kó lọ bẹ̀ dáadáa. Torí pé tí ọ̀rọ̀ yìí bá yíwọ́, once again, I ain't having your back. Mm-mm. Mm-mm. Mi ní dúró tiẹ̀ o. Mo máa dúró ti ọkọ mi gidi gan ni. Ṣó ti yẹ bẹ́ẹ̀? Get out of my sight.
Má bínú mi. Àmọ́ màá lọ bẹ daddy. Màá bẹ daddy.
Jamiu, látàárọ̀ bó tún ni ibi tó lọ.
Ẹ wo, bákan náà ni òun ò dáa rárá, òun ò dáa rárá. Ó ti ń sú èmi bọ̀, ó ti ń sú mi bọ̀, ó ti ń sú mi bọ̀. Ara dẹ̀ ti fún mi, ara ti fún mi. Nígbà tí mo ti ní qualification tó ju ti manager abẹ yẹn lọ, lára ti fún mi pé ṣé irú eléyìí ṣó máa fẹ́ jẹ́ kán fún mi níṣẹ́ báyìí? Ṣé kò ní máa rí mi gẹ́gẹ́ bí threat pé tán bá fún mi níṣẹ́, mo máa lé òun kó lẹ́nu iṣẹ́?
Jamiu, ó ní Jésù ọ̀nì. Wọ́n ní bí ẹṣin bá dání àtúngùn ni. Ṣé lọ́rọ̀ ṣe yìí nílùú yìí ó ríṣẹ́. Mo mọ̀ pé lágbára Ọlọ́run lọ́la wákàtí 5 tí mò ń kí. Nílùú yìí o, wọn ní ó ṣe rere, ó ríṣẹ́.
Èé, gbogbo àwọn ọmọ tí wọ́n tó mi ládùúgbò, wọ́n á máa gbé mọ́tò bọ̀gìnì kiri, wọ́n á máa wá bí wọ́n á ro oríṣiríṣi, wọ́n á tún wá ní bọ̀dà ẹ mú ṣéǹjì dáná, wọ́n ti mọ̀ pé yà ń jẹ mí, wọ́n á máa fún mi ní ṣéǹjì nǹkan tán rà kù.
Nǹkan ò sí ọ Jamiu. Mọ́mọ́ ròyún, mọ́ ròyún rárá ni. Fílẹ̀ fílẹ̀ sí Jamiu mọ̀ bọ̀, wọ́n jókòó.
Sir, tí n bá sọ fún ẹ pé mo bínú, mo ń tàn ẹ́ ni. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti kọjá bínú. Ó ti ń di embarrassment fún mi. Tó bá lè farabalẹ̀ kó wọnú ohun tí ìwé mímọ́ sọ lórí òbí sí ọmọ, ọmọ sí òbí. Ìwé mímọ́ sọ wípé ká bọ̀wọ̀ fún òbí ẹni. Ìyẹn kí ìwọ Samuel kò bọ̀wọ̀ fún èmi bàbá ẹ̀ tó mú ẹ wá sáyé, kí ọjọ́ tiẹ̀ kó lè pẹ́ láyé. Ọlọ́run ò jẹ̀bi ńgbà tí ó pèsè yín fún mi wá àti sísítà ẹ̀ Dorcas. Ṣùgbọ́n ohun tí ò yé mi bẹ́ẹ̀, òun ni bí wọ́n ṣe wá pinnu pé bó ṣe fẹ́ ṣe nǹkan tiẹ̀ lélẹ̀ tí a lè tọ́ ẹ sọ́nà. Báwo lè fẹ́ ká ṣe sí? Wúra ẹ̀ ń sìn, wo ní ọ́fíìsì tó wá ń sìn. Gbà tó ń bọ̀ ǹjọ́ rẹ̀ tó wọ́ọ́rùn kan báyìí.
Ó dẹ̀ lóò fẹ́ wọ aṣọ tó ya, kí ló ń pelé tó wẹ̀?
Ẹ wò náà ṣe pé wọ́n kọ̀ là ní, wọ́n là ní, eléyìí ò yá.
Kò yá púpọ̀. Ìgbà tó bá wọ irú eléyìí wá bá mi nínú ọ́fíìsì. Now, tó bá wá lọ sáàrin àwọn jọ̀mọ́ ẹ̀, àwọn tiẹ̀ ẹgbẹ́ ẹ̀, kí ló fẹ́ wọ̀? Ò ní wọṣọ rárá, ìhòòhò ló máa ń rìn. Yorùbá ní wọ́n wó èèyàn gbà mí láwo sunkún, ó ń wọ ẹ̀ láwò rẹ́rìn. Nǹkan tó ń fẹ́ máa fi yé mi nìyẹn. Wá, ṣé ọ̀rẹ́ Sam tó máa ń wọ earring kiri yẹn?
Sam, ok, tó yọ ikùn yẹn. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Now, ṣé ọ̀rẹ́ tímọ́tímọ́ ní àmọ́ ta ni ó influence nínú ẹ̀ méjì àbí bẹ́ẹ̀ kọ́? Àbí irú àwọn tó fẹ́ nìyẹn. Now, àwa fẹ́ lọ jọ́sìn, à ń lọlé Ọlọ́run as a family, àwa ń wá ẹ̀mọ́ bí tó wàá dúró díẹ̀, àbá tẹ̀síwájú. Ìgbà tó máa wọnú service báyìí, ojú tì mí nǹkan tí mo rí, ó kákísà wò. Ó tiẹ̀ ń bá mi ro ni pé kí ló rò pé àwọn ìjọ máa máa sọ? Wọn ní ẹ̀wọ̀ ọmọ jíò tó máa máa sermonize, tó máa máa yọ ẹsẹ̀ Bíbélì ṣe gbogbo ẹ̀ láti máa fi yànnàná ọ̀rọ̀ pé ẹ̀yin ọkùnrin, nǹkan tó Ọlọ́run ní ẹ ṣe rè, ẹ̀yin obìnrin báyìí ni tìmúra ní o, tì ní ìsọ̀rọ̀ sí ìhùwà. Wọn ní ọmọ ẹni ò lè bá yẹn, he cannot control his home. Ìwọ ló máa jẹ́ kó máa sọ̀rọ̀ sí mi. Kò yé mi o, bọ̀ mo ti gbọ́rọ̀ ẹ̀ síwájú Ọlọ́run. Bóyá lọ́jọ́ kan Ọlọ́run á ṣàánú mi, á fi ọwọ́ kàn ẹ́ lókun àyà, á jẹ́ ó yí padà. Look at your sister. Mo tiẹ̀ dúpẹ́ pé èèyàn ń kó sákìsà.
Ah ah. Daddy, ṣe wá ní Dorcas dájú mi lọ nìyẹn?
Mi ò sọ pé ó dájú ẹ lọ, kò ń kó sákìsà ni mo sọ.
Nǹkan tẹ́ mí nìyẹn sì ní àbálẹ̀ ṣe máa ní pé àdúpẹ́ pé Dorcas ò kírun, ta ló wá wà kìsà? Daddy, ṣé kémi náà máa rán ṣòkòtò àti kìnìún ní ẹ̀wọ̀n old fashion ni nǹkan tó ń wọ̀ ń sìn lélẹ̀, nǹkan tó wà ń tà ń sìn lélẹ̀ tí wàá lọ́ fi mú wẹ́ sàn.
Gbogbo èyí tí mo rán fún ẹ.
Sàn mọ́mí ẹ̀ ti dì sóni.
Mọ́mí ẹ̀ dísọ́nì sáà.
Ẹ̀ ti dì sóni. Ọlọ́run jẹ́ kí mi bá Sam rìn mọ́ láì.
Kí ló ṣe débi tó fi dísọ́nì? Ok. Wọ́n dísọ́nì òun.
Bẹ́ẹ̀.
Ọlọ́run jẹ́ kí mi gan dísọ́nì wọn náà.
Ah.
Mo ń sọ ni kọ́lọ́run ní Ọlọ́run jẹ́ ní jẹ́ kó ṣẹlẹ̀ ní. Torí Ọlọ́run ti fún ẹ, wọ́n ti fún ẹ fún mi. Fún tọ́ ló yẹ kó jẹ́ àti fún ṣọ́.
Pé kẹ́ má bínú sá.
Mo ti gbọ́.
Mo dẹ̀ promise ẹ pé màá change.
Gbogbo nǹkan tí ìránṣẹ́ ẹ béèrè, Ọlọ́run wá dá lóhùn, wá dá lóhùn, wá ṣíjú àánú ẹ̀ wò, wá dárí ẹ̀ṣẹ̀ jì í, ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ gbangba, gbogbo ẹ̀ṣẹ̀ tí ọmọ yìí dá, ìwọ Ọlọ́run wá ṣíjú àánú ẹ̀ wò, wá ṣàánú ẹ̀ ní orúkọ Jésù. Bàbá wá ṣàánú ọmọ ẹ̀ ní orúkọ Jésù. Bàbá wá dáríjì ọmọ ẹ̀ ní orúkọ Jésù Kristi olùgbàlà Olúwa wa.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah, sir.
Hallelujah.
Hallelujah.
Ah, ẹ wo, ah, Brother Pius.
Ẹ káàbọ̀ sir. Daddy was.
Ah, ṣé mo bá ọ̀rẹ́ mi?
Bẹ́ẹ̀ni, wọ́n wà nílé.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó mọ̀ kí mo wà ní. Ẹ sọ.
Ẹ ìwọ tó bá ṣe díẹ̀ kó padà wá rí mi.
Brother Pius, the prayer warrior. Yeah, man.
Man of God.
Ọ̀rẹ́ mi ò jíṣẹ́ Ọlọ́run. Ọ̀rẹ́ mi ò jíṣẹ́ Ọlọ́run.
Man of God.
Ever fresh looking.
Kí la fẹ́ ṣe? Àánú Ọlọ́run náà ni.
Ẹ bẹ́ẹ̀ ni, àánú Ọlọ́run yóò máa tàn kárí ni.
Àánú Ọlọ́run ni. Àmín, àmín, àmín.
Ọlọ́run nífẹ̀ẹ́ yín gidi gan-an. Ẹnu ìbùkún gbà ní. Mo wọlé, ohun tí mo bá wọlé bó ṣe yẹ ká máa bá ní irú ilé ọmọ Ọlọ́run ni. Àdúrà kíkan kíkan. Ẹ wo ìyàwó yín. She is superiorly a prayer warrior. Irú ìyàwó tó yẹ kí èèyàn máa tọrọ lọ́wọ́ Ọlọ́run ni. Ìyàwó tó ń fi àdúrà jagun, tó ń pe Ọlọ́run gbogbo ìgbà fún ààbò lórí ìdílé ẹ̀. Lílọ bíbọ̀ àdúrà ẹ̀ náà ló fi ń kà á. Mo fi ìyàwó yín tọrọ o. Mo fi ìyàwó yín tọrọ ni. How I wish I had a wife like this. Tó bá yẹ pé ìyàwó mi ni Mọ́mí Dorcas ló kún fún àdúrà, kó máa fi àdúrà jagun báyìí. Ẹ wo, ìbá tún tẹ̀síwájú ju báyìí lọ nínú àgbàlá Ọlọ́run.
Ah, ẹ máa compare kó Dorcas náà dáa. Ah, ẹ wò ó ṣe rí Mo máa ń sọ fún yín pé gbogbo wa la ní ibi tí a kù sí. Ṣùgbọ́n mo dẹ̀ máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run dìdí wò mí ṣe mí lóore, ó fún mi níyàwó mi ni. Mi ò wá nífẹ̀ẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí máa compare torí ẹ̀ṣẹ̀ ni. Ìyàwó yín ó níbi tí wọ́n dá sí. Ìyàwó mi náà àwọn kùdìẹ̀kudiẹ kan wà, ṣùgbọ́n a máa ń fọ̀tún wọ́ ọ̀tún ni a máa fòsì wòsì. Àwa méjèèjì a jọ ń fi ọwọ́ ara wa fi ń wẹwọ́ ni gbogbo ẹ̀ fi ń dán.
Obìnrin yìí strong inú ẹ̀mí.
Ṣe rí ẹ̀yin náà lẹ̀ ní relent. Ẹ máa máa fi ọ̀rọ̀ Ọlọ́run, ẹ máa máa fi bọ́ wọn. Ẹ pé tá a bá wá nípa ẹni báyìí ó dájú, Ọlọ́run kò fẹ́ bẹ́ẹ̀ ṣe ti gbọ́. Mi ẹ máa kò sí nǹkan tá a fẹ́ máa compare fún. Ah, no business for comparison. Gbogbo àlọ́ Ọlọ́run ṣe fún. Kí ni ká fi ṣe yín lálejò?
Ah, ẹ wò.
Dorcas. Dorcas. Dorcas.
Ma.
Dorcas. Kí ló dé, kí ló ń wá mi báyìí? Kí ló tún wá lùkì mọ́ bí?
Daddy gbàgbé birthday mi. Ṣe bẹ́yìn wá sínú bedroom ẹ wá pray fún mi láàárọ̀ yìí.
Ọkọ mi, daddy ò lè gbàgbé birthday ẹ̀. Ó kò skip mind ẹ̀ ni o. Kí wọ́n náà dẹ̀ máa wò, you know your dad is an extremely busy man. Bó ṣe ń ṣiṣẹ́ fún Ọlọ́run, ló ń ṣiṣẹ́ fáwọn èèyàn, ló ń ṣiṣẹ́ ara tiẹ̀ náà. Remember, he's the CEO of his big company and also the general overseer of a massive church.
Torí pé wọ́n ti jẹ́ CEO company kan àbí torí wọ́n jẹ́ general overseer massive church, wọ́n á ní pé kó gbàgbé birthday baby wọn?
Baby. Okay, you know what? I'll make up for it. Màá gbé jáde fún ara mi.
Mommy, I don't want. Torí ẹ kì í ṣe daddy.
What do you mean I'm not daddy? Tí bàbá ẹ bá ṣe nǹkan, tèmi náà bá ṣe, kì í ṣe pé àwa méjì la jọ ṣe nǹkan fún ẹni. Are we not one?
Mommy, ẹ wo, ẹ kì í ṣe daddy o. Bó lẹ́yìn fẹ́ máa gbé mi lọ? I don't want.
Baby.
I don't want. I don't want.
Ẹ ọkọ mi. Báwo ni ṣe wọ́n?
Kí ló ṣe?
Daddy yín gbàgbé birthday ẹ̀ ní ló ṣe ń bínú.
Kí nínú bẹ́ẹ̀ di lóòótọ́ o? Ẹ̀rẹ́ má bínú. Ọmọ ọlọ́jọ́ ìbí. Ẹ kí ló tó ń bínú torí yẹn?
Ó ní tipátipá ó yẹ kí daddy yín gbóhùn jáde. Bóun fẹ́ kémi gbóhùn jáde.
Ẹ kí daddy gbàgbé birthday yẹn ṣe big deal náà, kí lè tí ẹ wá ń jọ lójú?
A má sọ bẹ́ẹ̀ náà.
Kí n má sọ ọdún tí bá mi understand. Daddy máa gbàgbé náà, wọn lè ṣe daddy tí wọn rí tiwa rò lọ́mọ.
Don't say that.
Ẹ mú bọ̀, yín náà lè gbé jáde náà, ẹ̀yin lẹ ti máa ń ṣe kinní fún wa.
Mo ṣàlàyé fún mo ní kó jẹ́ kí n gbóhùn jáde, ó ní irọ́ àfi daddy òun.
Ẹ wọ́n ní kó gbé jáde ní you want daddy? Ah, wàá pẹ́, wàá ṣe kíni, wàá pẹ́ níbẹ̀.
Ó yá, wọ́n máa lọ síbi tó ń lọ.
Èmi tiẹ̀ ń lọ. Mi ì bá ní kí èmi gbé ẹ jáde, àmọ́ wọn pé èmi gan níbi tí mò ń lọ. Ṣe ti yé mọ́mì?
Wọ́n máa lọ. Màá ti gbọ́.
Tí mo sọ fún yín lánàá.
Máa lọ. Máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Mo fọ lọ́rùn.
Àwọn oníbàbà.
Adégun ẹ̀ lóhùn.
Like father, like son.
Ah, don't say that. Ah, what do you mean?
Mom, phone yẹn ring ma.
O ṣe. Ṣótán, ọkọ mi ló ń pè. Hello, sweet. Ní ẹ báwo ni? Okay, Sami báwo? Àwo, wọn ní wàhálà wà o. Ọmọ ẹ ń bínú bí o, Dorcas. Ó ní pé òun rántí kí òun happy birthday kó gbàgbé birthday òun lénìí. Èmi náà sọ fún un. Mo sọ fún un, mo ní òun ò lè gbàgbé. Ah, kó máa gba kẹ́mi gbóhùn jáde o. Ó ṣáà insist pé ìwọ ló gbọ́dọ̀ wá kó wá gbóhùn jáde. Okay then. All right, darling. Okay, love you. Bye. Ṣó tán, it's leaving work early to take you out.
Ah, Jamiu, má bínú.
Ẹ pẹ́. Ẹ wo, aago 9 ni kìíní interview tí mò ń lọ fún. Tí n bá tún pẹ́ débẹ̀, wàhálà máa tún ṣẹlẹ̀.
Má bínú, bí mo ṣe yan náfìlà tán mo tún sáré lọ kí àsùnbà. Sóyè ò tí àpẹ́ báyìí.
Ẹ kò tí ì pẹ́ jù nítorí mo tún sì máa fẹsẹ̀ rìn débì kan kí n tó wọ mọ́tò.
Yóò yá wá mọ́ lọ. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. Mo wò ó, àtàná mo ti bọ́ ṣètò èlò kan bíbí. Kí ni ngbà? Kọ́ wọ mọ́tò ń bẹ̀. Bó ṣe Pàpánu kan sá ló rà kó o romi sí. Mo mọ̀ pé lágbára Ọlọ́run tó iná bílà tí mo yàn mọ́jú lónìí, lágbára Ọlọ́run ó rí sí ayọ̀, iṣẹ́ alálùbáríkà lórí.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín yẹn náà?
Jamiu Aderibigbe.
Oh. Mr. Jamiu. Ṣẹlẹ̀. After all the interviews and exams tá a ṣe fún yín, a rí pé ẹ qualify fún iṣẹ́.
Wow, thank you so much.
But I'm afraid ẹ ní lè bá wa ṣiṣẹ́ mi.
Sorry?
Mo ní pé ẹ ní lè ṣiṣẹ́ pẹ̀lú wa níbí báyìí.
Why? Like, kí nìdí?
Torí pé ó wà ní CV yín pé Muslim ni yín.
Yes, I am. I'm a Muslim.
And okay, ẹ jẹ́ kí n bi yín. Ṣé ẹ mẹ́ni tó ní company?
No, I don't.
Okay, let me tell you. General Overseer Akingbade Emmanuel.
Okay.
So, ẹ lè bá wa ṣiṣẹ́ níbí.
Mi ò tí understand point and drive.
Báwo lẹ tún ṣe fẹ́ kí n explain fún yín? Alẹ́ lè bá wa ṣiṣẹ́, Muslim ní yín, G.O ló ní bíbá yìí.
Ẹ gbádùn ni.
Ah.
Ṣé ẹ wà okay?
Yes.
Ẹ wà okay. Because I need you to prove that point to me. You have to prove to me why I cannot work here because I'm a Muslim. You have to prove it to me. Where is it written in the law that a Muslim cannot work in a Christian-owned company? Prove it to me.
Please excuse me, sir. You have to go.
I cannot.
Leave this office.
I will not.
Please leave.
Wàá pe superior officer yín kó wá explain reason for me. Ma wo mi ní kúrò mi.
Ẹ kí ló fariwo ní ibẹ̀ yẹn?
It is one of the applicants.
Applicant ló ń pariwo ní ọ́fíìsì.
Please leave this office. Ẹ jọ̀ọ́, ẹ máa lọ.
Ẹ ní janwe kó fi rù mí jáde.
Ẹ jọ̀ọ́, ẹ máa lọ.
Máa jọ yín lójú bí.
Unacceptable. Tó bá padà débẹ̀, ẹ sọ pé kó yọjú sí mi.
Okay, sir.
Whoever the person is. Kí wọ́n máa pariwo lórí àyíká bíbẹ̀. Thank you. Thank you. Ah. No courtesy, no decorum, nothing.
This man is frustrated.
You are frustrated. You are frustrated. Ẹ̀yin tẹ́ ń dá lùrú máa jọ yín ní ojú.
Okay, ṣe fẹ́ kí n fọ́ ọ́fíìsì lẹ̀ fún yín ni?
Ẹ fi ilẹ̀ kọ̀kọ́ mi, ẹ padà ní wá bá mi bí. Máa jọ yín lójú.
Yes, sir. Hello, young man.
Yes, sir.
Ìwọ ni wọ́n ní ẹ̀ ń pariwo mẹ́. Kí ló dé lọ́fíìsì?
Ó mi ò pariwo sir, kò ń ṣe pé mo pariwo, nǹkan kan ló ṣẹlẹ̀ ńbẹ̀ tí ó generate ariwo yẹn. Sir, I've been here on like two to three different occasions tí mo wá fún interview, sir. And then with all due respect, sir, wọ́n jẹ́ kí n mọ̀ pé mo máa ń pass and I always come first. With all due respect.
Oh, okay, wait, wait. Are you the Jamiu? Jamiu?
Jamiu Aderibigbe, sir. Yes, sir.
Jamiu, okay.
So ọmọ adé ń sọ fún mi pé kí n padà wá, kí n padà wá, pé wọ́n máa get back sí mi. So èyí tán tó wá ní kí n padà wá, nígbà tí mo wá dé, wọ́n ń try láti ṣàlàyé fún mi pé I actually pé mo pass, mo come first and then first class ni mo ní. I'm good, I'm intelligent, first class.
I have your dossier. Your curriculum vitae ó wà lọ́wọ́ mi, mo ti rí.
Great, sir.
But mi ò rò pé yẹ kí yẹn náà resource ariwo ṣá nínú ọ́fíìsì mi.
Nǹkan tó wá fariwo yẹn, mo tiẹ̀ ti gbọ́, mo ti dúpẹ́ lọ́wọ́ pé mo tiẹ̀ come first. Wọ́n wá sọ fún mi pé but mi ò ní lè ríṣẹ́, mi ò ní lè ṣiṣẹ́ ní company yìí. So mo wá put it through to her pé ẹ jọ̀ọ́, kí ni nǹkan tẹ́ rí tẹ́ fi máa sọ pé mi ò ní lè ríṣẹ́ ní company tí mo come first in the interview? Wọ́n wá ní pé ẹni tó ní iléeṣẹ́ pé Christian ni, general overseer church kan ni, pé so gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ Muslim yẹn, wọn ò ní lè gbà mí. Yes sir, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run sir, ibo ni wọ́n ti ń ṣerú ẹ̀ sir? Ibo ni wọ́n ti ń ṣerú ẹ̀ tó make sense? With all due respect, sir, what has religion got to do with professionalism? Kí n má parọ́ sir, nǹkan tó ń da Nàìjíríà rú nìyẹn. That is why Nigeria is not growing. That is why this country is a mess, sir. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sir. Ok, Yíbò, tí Yíbò bá head ibì kan, ó máa sọ pé Yorùbá ò lè ṣiṣẹ́ lọ́ndọ̀ òun. Táwùsá bá head ibì kan, ó máa sọ pé ẹmọ orúkọ bẹ́ẹ̀ yẹn. Àdé ń pariwo pé kí Nàìjíríà grow. Please sir, how would Nigeria grow, sir?
Jamiu, kí ni sọ́nà náà?
Ìsàdé ní gbígbé, sir.
Adé, okay, Adéríbigbé.
Yes sir. Ah, yes sir. Pé mò ń wá iṣẹ́ sir.
Màá ti rìn. Mi lè káyé ibi tí mo ti rìn dé sà. Wọ́n dẹ̀ supply mi.
Mr. Jamiu Adegbite.
Yes sir.
Resume on Monday.
Sir. Mo.
Wàá bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́jọ́ Monday. You heard me quite well.
Thank you very much, sir. Thank you. Thank you, sir. Yeah, I see me.
Ẹ dìde, dìde, dìde. All right, rehearsal yẹn ò tí ì tó. Ṣé ti yé? Tá a bá fẹ́ ṣe presentation yìí ká lè stand out ní ọjọ́ yẹn, then I need àti double up effort wa.
Bless you all. Ẹ kú rehearsal.
Ẹ mọ̀ kan, ẹ mọ̀ kan. Saturday ní 5 a tún máa meet before Sunday fún another rehearsal. Ẹ Road of course everybody ló wà okay.
Ṣé road tẹ̀lé wà òkè? Ẹ má gbàgbé àti pé dáàdì mi.
Ẹ lọ fún mi popsi. Ẹ ṣé, ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ pọ̀.
Popsi. Ah, sir.
Now, ilé Ọlọ́run, àyíká Ọlọ́run, òun la wà yìí. Ẹ̀ ń ṣe rehearsal, ó dùn mọ́ mi nú. Ó dùn mọ́ mi nú ohun tí mò ń rí. I'm impressed by the rehearsal. Mo ti dúró síbẹ̀ yẹn látẹ̀ǹkan, mo lúgọ̀, mo ń wò yín.
Wow.
Nice job, nice performance, very beautiful energy.
Ẹ ṣé sir.
And
Mo mọ̀ pé ẹ máa fọ́ fún mi, daddy.
kí ló sọ ń sìn?
Mo mean pé ẹ máa padà fọ́ fún nǹkan tá à ń ṣe drama wa sir.
Kí ló ń jẹ́ fọ́?
Oh, sorry. Ẹ mo mean pé ẹ máa like ẹ̀.
Òun ni fọ́. Èdè ayé.
Tá ẹ
Èdè ayé kọ́ yẹn. Tẹ́ ẹ̀ ń mú ní gáràjì kiri lẹ́nu àwọn area boys. Ó gbé yẹn wọ àyíká Ọlọ́run. Èmi á fọ́ fún wọ. Ó mọ tó mọ fọ́ tábà tẹ̀ ní fọ́ báyìí rí. Kí nǹkan túká kó bàjẹ́ yányán. Tí n bá tiẹ̀ máa fọ́ rárá, máa fọ́ sínú Ọlọ́run ni. Anyway, look at you. Òwò kó sí àkísà, ó wá sí àyíká Ọlọ́run, sílé Ọlọ́run, tí Ọlọ́run fúnra rẹ̀ tó fi sọ, tó sọ kalẹ̀ sí agbègbè. Now, kí ni gbogbo lè wá?
Daddy, heat ni mi fẹ́ kí heat mú mi ni.
Eighty mú ẹ. Ṣé èmi bàbá ẹ mi ò wọ joggers? Kí ló ń pè léyìí? Because weekend náà la wà yìí. Èyí ni Saturday. Àbí? Wo mi gan, ṣé bí ṣe ń wọ̀ ni? Èmi náà ti ṣe exercise, mo ti ṣe gbogbo ẹ̀. Let me tell you, you are laying a very, very bad precedence for yourself. Èmi kọ́, àwa ti ṣiṣẹ́ débi tí ó ti lámì tó ti lápẹrẹ. Ọlọ́run ló pè mí sínú àgbàlá ẹ̀. Iṣẹ́ Ọlọ́run ni mò ń ṣe. Ẹ̀ṣẹ̀ kọ́ ni pé mo bí ẹ sáyé, mo dẹ̀ bí sísítà ẹ Dorcas. But tó bá rò bíi pé o máa borúkọ mi jẹ́, o máa bà ìjọ ẹ jẹ́, èmi gan á kọjú ìjà sí ẹ. Now let me tell you, ǹjẹ́ o tiẹ̀ rò ó pé kí làwọn èèyàn lè máa sọ ń pa ìwọ alára gẹ́gẹ́ bí ọmọ general overseer ìjọ yìí nígbà tó bá kó sí àkísà? Now kí ni gbogbo wòran wòran ṣájà ni ẹ ní kọ́mọ́kọ́kọ́ ṣájà ni ẹ, wòran wòran, ṣájà ni ẹ, ṣájà ni ẹ.
Daddy, fashion ni ogbógi ní tẹ̀lé fashion ni.
Now ok, ta ni àwọn tó yà sí ara aṣọ tó wọ̀ ẹ́? Ìbọn kọ́ rèé, ta leléyìí, ta lòun ló fìbọn kọrùn yìí? Ṣé àwòrán Jésù rèé?
Àwọn aṣọ yìí wọn kì í ṣe tẹ́lẹ̀ ìtọ́ya Jésù sí.
Ó wọ àkísà, ó wọ wáyé. Okay, now èyí tí mo tiẹ̀ fẹ́ bẹ́ẹ̀ sọ́nbẹ̀ gangan, which is the final word, mo fẹ́ kó hands off drama group, o coordinate mọ́, o direct mọ́.
Daddy, ẹ̀ ń ṣeré.
Kẹ́kẹ́, what is no?
Daddy, bọ́ ẹ̀kọ́ lè dédé.
Hey, that what? Ó mọ̀ pé bad example ló ń set mi báyìí. Téèyàn bá ti wà nípò leader, ó láti máa wà bí leader, ó láti máa gbére bí leader, ó láti máa múra bí leader, ó láti máa sọ̀rọ̀ bí leader. Iṣẹ́ ẹ̀ lọ́wọ́ máa wò. Sórí ẹni tó bímọ láyé, ọmọ ló máa sín. Ẹni tí ò bí pàápàá náà, ọmọ ló máa sín. But eléyìí tí mo fẹ́ sọ fún ẹ ni pé you are no longer the coordinator of the drama group.
Daddy, ẹ.
Hey!
Man of God, ṣé nígbà tèmi àti Samuel sọ̀rọ̀ tó pè mí lórí fóònù, ọ̀rọ̀ ẹ̀yìn tì mí gan. Èmi náà dẹ̀ lu opportunity yẹn, mo fi sọ̀rọ̀ sí i. Ó lè máa bá lọ báyìí. Ó Ó dẹ̀ ṣèlérí. Ọlọ́run á yí padà.
Pásítọ̀, ẹ káàárọ̀ sà. Àwọn aráalé ńkọ́?
Mọ́mí wa, ẹ máa káàárọ̀ bẹ́ẹ̀, àlàáfíà ló wà.
Mo ti ṣe tán. Ṣó dẹ̀ mọ̀ pé ọ̀nà Èkó yẹn ó máa ń bè mí lẹ́rù, mi lè drive. So Pius máa tẹ̀lé mi, á lè drive.
Okay, that's good, that's good. Ìyẹn náà dáa. Ẹ but ẹ wá dúró. Ẹ jẹ́ kí ilẹ̀ mọ́ dáadáa kó tó di pé ẹ kúrò ń bẹ̀ o. Kẹ́dẹ̀ gbàdúrà fáwa náà. Àwọn Fúlàní tí wà ń gbòòrò o. Mi ò lè wáyàn o, mi ò lówó tí mo fẹ́ gbé lọ́lọ́ ṣe rásọ̀mù o.
All right then.
Ẹ take care of yourself.
Take care of yourself.
All right.
Ó dàbọ̀ sà.
Ah, ẹ wo mọ́mí wa, ẹ rántí àná náà àdúrà o.
Yes sir. Yes sir.
Ẹ Johnny Mercy.
Ìyá yá àdìrí yẹn. Back to our discussion. Lórí ọ̀rọ̀ Samuel yìí.
Ọ̀rẹ́, tí Samuel náà kékeré ní tiẹ̀ náà, kàti àkọ́gbẹ́ ẹ̀ ti sẹ́gbẹ̀ẹ́ kan. You see, the reason I came, it's more germane. Because ìṣòro kan ló kọjú sí èmi gan báyìí tí mo tó ń bá mi fínra tó dẹ̀ ń bà mí lẹ́rù. Yeah. Ó ti tó bí ìgbà kan tí mo ti ń lá àlá kan tó lágbára gan. Nightmare burúkú gbáà ni. You know, all the time, ọkùnrin kan ni máa ń rí tó máa wọ aṣọ dúdú tó ṣáà ń lépa mi bí kó pa mí kí n kú kó every time ni. And ó ti ń ọkọ òun rí ọkọ, ó ti wá ń bà mí lẹ́rù gidi gan.
So have you prayed about it?
I have. Nítorí náà ni mo ṣe wá bá ẹ. Because I know you are gifted in that area. You are a dream specialist.
Àdúrà la máa gbà, àdúrà la máa gbà. Gbogbo nǹkan pátápátá nínú bíbá ìlú wa.
Seminar tí mo sọ fún yín pé mo attend, pé mo meet àwọn Brazilian kan that wọ́n wá sí Nigeria kan fẹ́ wá ṣe bridge and they are willing to stay in our hotel with my conviction. So right here. So here.
Oh, The construction engineer.
Yeah, the construction company.
Ah, ẹ káàbọ̀.
Ẹ káàsán. Orúkọ mi Engineer Roberto. Mo ti wá is Nigeria tipẹ́tipẹ́.
Yorùbá ló sọ yìí o.
Ẹ bẹ́ẹ̀.
Orúkọ tèmi gan ẹni àmì òróró ẹ̀ ní.
Wọ́n láwọn tí ń wá Nàìjíríà ti pẹ́ bí ọdún 10 láti.
Ẹ èmi náà sọ orúkọ mi ní Pásítọ̀ Akíngbadé Emmanuel.
Wọ́n gbọ́ Yorùbá. Kíkẹ́ ti fi pọ̀ sí.
Brazil kan lẹ́nu ti wá.
Yeah, Brazil.
Wọ́n tẹ̀lé pọ̀ tẹ̀ máa sọ Yorùbá díẹ̀ díẹ̀ ní àwọn ibì kan bẹ́ẹ̀. Ilé máa jọ mí lójú kẹ̀kẹ́. Ẹ ti àkọ́kọ́ káàbọ̀ sí ọ̀dọ̀ wa ń bínú. Inú wa dùn láti rí yín. Ẹ bá wa sọ fún wọn pé ti discount yẹn kékeré ni. Bọ́dà Jamiu ti ṣàlàyé gbogbo ẹ̀ pé bẹ́ẹ̀ ṣe pàdé sẹ́mínà gbogbo nǹkan bẹ́ẹ̀, àwa ní ọ̀dà ẹ̀já fún yín ní 10% discount. Pàtó lọ́dún kan lẹ fẹ́ lò. Nǹkan tó máa ṣẹlẹ̀ ń bẹ̀ gan ni pé ṣe rí oṣù 6 tẹ́ bá kọ́ lò, 10% discount nìyẹn. Oṣù tó wá kú o, bóyá 6 ni ó tún lè ju yẹn lọ, 15 nìyẹn, 15% sọ fún wa.
Aqui é bom, aqui é bom muito. Ele falou, por isso que eu falo que a gente não vai a esse hotel que a gente vem com o Jamiu. Sim. Que é muito bom. Ele libera cartão de ouro para tudo comitiva. De graça. 15%, aí fala que você usa tudo. O que que tem que fazer?
Adúpẹ́. Ẹ ti àdọ́pẹ́, Ọlọ́run ló lọ́pẹ́. Ẹ̀yọ́ wà lọ́kùnrin yìí. Sit down.
Àlùfáà Akíngbadé Emmanuel, òjíṣẹ́ Ọlọ́run alààyè, ṣàlàáfíà ni.
Ìwọ ni?
Bẹ́ẹ̀ ni, èmi ni.
Abá ló ṣe wọnú mọ́tò mi.
Òjíṣẹ́ ikú ni mí. Èmi ni mo máa ń jẹ́ iṣẹ́ ikú káàkiri fáwọn tí kú bá kàn. Akíngbadé Emmanuel, àsìkò ẹ tó lórí òkè pẹ̀pẹ̀. Iléyá.
Iléyá báwo? Iléyá báwo?
Ṣé kò wá yá jù báyìí? Àti pé àwọn ọmọ mi kéré gan, wọ́n kéré gan.
Ká kú lọ́mọdé kó yẹ ni. Ó sàn ju ká dàgbà ká dògbò láì rí ọ̀run lọ.
Kò burú. Èmi náà ti ń rí àpẹẹrẹ lẹ́nujọ́ mẹ́ta kan sẹ́yìn. Àmọ́ kò ní dá kí n kú sọ́nà báyìí, àbí? Ṣe òjíṣẹ́ Ọlọ́run tó gbajúmọ̀ láwùjọ ni mí. Ó ṣe fún mi ní àyè kí n tiẹ̀ tí n bá kú sọ́nà báyìí sìn, àwọn èèyàn á sọ oríṣiríṣi nípa ikú mi. Gbà mí láyè kí n tiẹ̀ délé, kí n jẹun, kí n sùn. Ó lè máa mú mi lọ́gbà náà.
Ó dà kúrò. Máa retí mi tó bá ti délé.
Àdúró náà, máa lọ.
Kí ni ẹ? Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ tọrọ nǹkan kan ni.
Bí kí ni?
Ẹ̀mí mọ̀ pé ọjọ́ ti pé, àmọ́ mo fẹ́ mọ ìhà tí àwọn èèyàn kọ sí mi. Mo fẹ́ mọ àwọn tó fẹ́ mi tọkàntọkàn àtàwọn tó nífẹ̀ẹ́ mi.
Ó túmọ̀ sí pé o fẹ́ rìnrìn àjò ẹ̀mí nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó le. Ó le gidi gan. Nítorí tó bá rìnrìn àjò ẹ̀mí, ọwọ́ kan gbọ́dọ̀ pín lára.
Kí ló máa ṣẹlẹ̀ tọ́wọ́ bá kàn mí?
Ó léwu. Ẹ̀mí ẹ̀ máa di ọ̀tá ẹ̀. Ẹ̀mí ò lè padà sí ẹ lára mọ́.
Ẹ̀yin ò lè ṣé máa ti mọ́tò láti inú ní ẹ̀kọ́ kò ní lè ṣe láti ta.
Ó gbàgbé ni. Ó gbàgbé pé tí wọ́n bá bá ilẹ̀kùn títí tí ò bá ṣí, wọ́n lè fọ́ glass.
Ẹ a ò ní pẹ́, a lè pẹ́, àbí? Yẹ tó bá dàdé jẹ́ bẹ́ẹ̀ ni, a jẹ́ kí bọ́lá òun ṣe fẹ́ nìyẹn o.
Ó dáadáa kúrò tó bá sọ bẹ́ẹ̀. Akíngbadé Emmanuel, ǹjẹ́ o tiẹ̀ mọ nǹkan táwọn èèyàn ń sọ nípa ẹ̀ lẹ́yìn?
Nípa mi.
Ó sábà Pásítọ̀ Akíngbadé náà, orí irun gbẹ bó ṣe funfun. So o mọ holiday Dubai làwọn ọmọ ẹ̀ máa ti máa ń ṣe holiday.
Òótọ́ ni, bàbá yẹn lówó gan.
Àwọn ọmọ tèmi. Bọ́dà Bánkọ́lé.
Àdúrà tí mo ń gbà tó ní bóyá kéèmì kan ti ẹ̀rọ owó sí kí lọ dá church kan lẹ̀, business ni o.
Kẹ́ẹ̀gbọ́n dolùṣọ́.
Àgbàdo.
Ẹ̀gbọ́n ìjàpá.
Ìwọ jọ èmi Akíngbadé Emmanuel lẹ́nu ìwọ yẹ especially. Kò burú, Ọlọ́run á ṣe ìdájọ́, Ọlọ́run á ṣe ìdájọ́.
Jẹ́ ká tún tẹ̀síwájú.
Jésù Olúwa wa. Bíbélì sọ wípé láìsí iṣẹ́ àmì àti agbára àwọn yóò ní gbàgbọ́. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa o, tí ọwọ́ Pásítọ̀ Akíngbadé ṣiṣẹ́ agbára. Hey! Ètò tó ń bọ̀ lọ́nà yìí, Olúwa tí ọwọ́ Pásítọ̀ Akíngbadé, Olúwa tí ọwọ́ wọn ṣe agbára, ó yẹ sọ́dọ̀.
Ṣe bóun nìyẹn, ọ̀rọ̀ mi rèé, àwọn tó mọ̀ mí ni wọ́n ń sọ̀rọ̀ yìí. They know who I am. You see? Wọ́n ń ṣàdúrà fún mi, wọ́n ń dúpẹ́, wọ́n ń ṣe gbogbo ẹ̀. This is what we are talking about.
Mọ́mí, kí lẹ ṣe rí?
Yeah. Kí ni mo ṣe rí báwo? Orí pé mo dúró díẹ̀ látẹ̀kọ̀ wà. Nígbà iná wà òkè, don't worry.
Ìyàwó òní rèé, ìyàwó Pásọ Timothy ọ̀rẹ́ mi rèé, Brother Pius rèé. Obìnrin yìí àfàdúrà jagun ni. Ẹ wo ẹ hello, ẹ ní ìyàwó ọ̀rẹ́. Ha ha hey ha.
Ìbànújẹ́ Olúwa má jọ wọnú ìjọ rẹ̀, ikú òjijì Olúwa má jọ wọnú ìjọ rẹ̀. Ìjẹ́ ní orúkọ ńlá ti Jésù, iṣẹ́ rẹ̀ tí a ti gbé lé àwọn ìránṣẹ́ yìí lọ́wọ́ ní orúkọ ńlá ti ẹ má jọ kó bàjẹ́, ọwọ́ ayé ẹ má jọ kó bàjẹ́. Olúwa ní orúkọ ńlá ti Jésù, mo wá fi ọmọ yín Olùṣọ́ àgùntàn Akíngbadé, mo fi lé olú ẹ̀dẹ̀ mú.
Ọ̀rẹ́ mi nìyẹn,
Olú ẹ̀dẹ̀ mú. Olú ẹ má jò ṣubú ara, ẹ má jò ṣubú ẹ̀mí.
Pastor Timothy.
Ní orúkọ ńlá abẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́,
Èèyàn ńlọrun rèé, anointed man of God.
fún ìrànlọ́wọ́ yín ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù.
Excuse me.
Ẹ wá fi
Òun ni ìyàwó ẹ̀ tàrí tó ń ṣàgbèrè yẹn o, tí wọ́n ń bá ní àjọṣepọ̀ nínú balùwẹ̀.
ìrànlọ́wọ́ láti olú ẹ̀dẹ̀ mọ́. Mo fi gbogbo yín lọ́wọ́, olú ẹ̀dẹ̀ wọ́n mú.
Òun lọ́kọ o. Ẹ wo bí ta ti róhun.
Bí abẹ́ òjijì Olódùmarè ìjọ lè gbàdúrà ẹbí tèmi náà lọ́wọ́ ẹ̀ wá
God bless you. God bless you, Pastor Timothy.
ìjọba àti
وكفاني كفاني طائبا له بلي وقلمي.
Ọlọ́run, ilé iṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́ má dàbúrú bẹ́ẹ̀ o, má jẹ́ kí ilé iṣẹ́ jóná o. Ẹni tí bá ń fúnyàn lóúnjẹ, à, èèyàn ni o. Ọ̀gá mi, pásítọ̀, Ọlọ́run. Kọ́rọ̀ rẹ̀ má dàrú láéláé o, kọ́rọ̀ rẹ̀ má dàrú láéláé. Wọlá bí tí ń ṣoore fọ́pọ̀ orí. Ọlọ́run, kódà kórí ní má ṣàdúrà fún. Ọlọ́run wọlá pé ó ń ṣoore fún wọn, ń sì ń bọ́ wọn, wọ́n sì ń rẹ́lòmíì bọ́. À, Ọlọ́run máa dóhun náà lóhùn o. Ilé iṣẹ́ rẹ̀ kan kó má jóná o.
Ṣé kí n wá sọ èyí tó jẹ́ kàyéfì ń bẹ?
Gbogbo ohun tí ń pa lẹ́rìn-ín, Ọlọ́run má jẹ́ ó pa lẹ́kún o, má jẹ́ ó sunkún láéláé.
Wọ́n ń ṣọmọlẹ́yìn Kristi. Muslim ni wọ́n.
Ọ̀rọ̀ tèmi náà dayọ̀. Ọlọ́run, èmi náà fẹ́ lọ́lá, èmi náà fẹ́ lówó.
Muslim. Initially, when this young man came to look for employment in my office, nítorí ẹ̀sìn ẹ̀ mi ò fẹ́ gbà.
Ọlọ́run bó ti sọlá fún ṣe tèmi náà kí tiẹ̀ má bàjẹ́ láéláé. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ o. La ilaha.
But it threw me a challenge.
بسم الله الرحمن الرحيم.
Èmi gan mo feel guilty pé lóòótọ́ Ọlọ́run kan là ń sìn. And he turned out to be a good human being. Ẹ wò, àdúrà ló ń gbà fún mi yẹn, tilétilé mi ti gbogbo ẹ̀. Ẹ wò ọ̀rẹ́ mi náà Timothy. Look at the two parties.
على سيد المرسلين وإمام المؤجلين سيدنا محمد رسول الله صلى الله عليه وسلم.
Ah, mi ò rò pé mo lè rìn mọ́. Ah, ẹ̀yin mi.
Akíngbadé, má gbàgbé pé ìwọ ló sọ pé o fẹ́ rí o.
Ẹ ah, mo ti rí
Ìránṣì pọ̀ níwájú fún ẹ láti rí.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Dorcas. Oh, what's all this now? What's all this?
Easy. Easy now. No, just stop. Stop. You can't do this right now. Stop. Stop.
See, this is my daughter. Birthday ẹ̀ ni ó yẹ kí n gbé jáde. Mo sọ pé màá gbé jáde pé kí n tẹ̀ lọ fún ní treat, but I just couldn't be there lọ́mọ ẹ̀. Oh, kí lè lé ibà yìí sí? This is perfidious poverty. Yeah. Choir master yìí, ọmọ mi, ọmọ tèmi, ọmọ tèmi alàgbàjọ, man of God. Ha, mo ti fail ọmọ yìí, mo ti fail, mo ti fail, mo ti fail mi báyìí. Gbogbo iṣẹ́ tí mo kó sáríà, iṣẹ́ ìjọ, NGO, gbogbo ẹ̀ tí mo ń ṣe, mo ń mo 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 gbẹ́rù ẹlẹ́rù sórí, mo fa tèmi sọ́wọ́. And look at what I have done to my family. My family is in disarray. Ìyàwó mi lílé tí mo wí pé kò kún tó nínú gbàgbọ́ òun ni. I see, I have a son, Samuel. Ó kàn máa múra bákan ni ìyẹn náà sí gbogbo àṣẹ ọ̀hún tọ́lọ́run rán mi sí gangan ilé. My wonderful family, mo pa wọ́n tì, mo ń sin orí olórí kiri. Ẹ wo nǹkan tó fi sọ fún mi, ẹ wo nǹkan tó fi sọ fún mi. Ok, see, mo mọ̀ pé kò sí gbogbo time tí nǹkan tí mo mọ̀ pé yẹn èmi ni mo béèrè fún eléyìí, but ṣé mo tún lè béèrè favour kékeré kan díẹ̀ sí, kékeré pátápátá?
Kí ni?
Ẹ ṣé mo lè wá bí ṣe máa sáré ṣe àwọn àtúnṣe kan ráńpẹ́ kí n fi wọnú family mi, especially kí n tiẹ̀ kọ́ ṣàtúnṣe, Kí n bẹ̀ wọ́n torí gbogbo nǹkan tí mo rí yìí, èmi ni mo jẹ̀bi, mi ò mọ̀ ní.
Ó dáa, mo fún ẹ di ọ̀la.
Wàhálà.
Tó máa fi di ọ̀la, ẹlẹ́mìí á gbà.
Ayé la kedere síbẹ̀síbẹ̀ a ò rí iná ráyé. Ọjà òkùnkùn ṣàlàyé, orí la fi ń mèyí tá a máa ná. Inú ayé jìn kò ṣe é nàgà wò, ara ayé la mọ̀ a ò mọ̀nú. Ayé àdẹ̀gà tún dá lágẹ̀mọ́, àfojúbánirẹ́ finú ṣèkà. Èdùwà nìkan ló lè mú ní kókó ayé já. Ló lè mú ní kókó ayé já o. Ó ṣókùnkùn kúkúkú.
Ẹ̀dá tó ń gbáyé rìn nínú òkùnkùn.
Wọ́n rìn nínú òkùnkùn.
Àgọ́dọ̀ǹgbò inú ẹ̀tún bá ẹ̀tún lọ ní.
Àgọ́dọ̀gbò inú ẹ̀tún bá ẹ̀tún lọ.
Ọyẹ́ ayé là kedere, síbẹ̀síbẹ̀ ayé ṣókùnkùn.
Kedere o. Ó ṣókùnkùn.
Èdùwà nìkan ló lè fi ní mọ̀nà ayé.
Ṣé bíbí tá a bá fi iyọ̀ sí, ṣóun ló yẹ kó ṣomi sí.
Ọmọ tí tójú tì mí.
Ibi a bá ti bẹ́ẹ̀gì ò ló yẹ kó ti rúwé.
Dorcas, Dorcas, ìwọ tó jẹ́ wípé èmi àti bàbá ẹ believe wípé ọmọ Jésù pọ́nbélé ni ẹ́.
Ṣé mọ̀?
Dorcas, ìwọ tó yẹ kí gbogbo àwọn obìnrin nínú church, especially àwọn youth, wọ́n máa ń wò ẹsẹ̀ báyìí ló máa ń wò, ló máa fi ń preach, la máa fi ń ṣe example fáwọn èèyàn, la máa fi ń encourage àwọn youth. Ibo ni mo ti jẹ̀bi ẹ̀wọ̀ ọmọ yìí? No, tell me, ibo ni mo ti jẹ̀bi ẹ̀? Ah, ọmọ dojú tì mí. Oh God.
Mummy, nǹkan kan wà níbi tí ó ti yé mi. Mi ì dẹ̀ rí bóyá ẹ̀ ń rí bí èmi ṣe ń rí. Fine, Dorcas ní fault. But Dorcas kan là ń bá wí látẹ̀ẹ̀kan náà. Ṣé ti gbàgbé pé èèyàn kan ló fà kínní ni? Ní ọjọ́ tí ọmọ yìí lọ yìí, ó ṣàlàyé fún ọ, ó ní ọjọ́ birthday òun, ìyẹn ọjọ́ tó ń dúró de ọkọ yín, daddy sì ti wà. Tó bá jẹ́ pé ọkọ yín ó wà available ní ọjọ́ yẹn láti wá play fatherly role ní láìfẹ́, bóyá nǹkan tó ṣẹlẹ̀ sí kò ní ṣẹlẹ̀. Bóyá ní ọjọ́ yẹn, ọmọ yẹn àti daddy ni wọ́n bá jọ wà, that idiot ẹ̀ sí ẹ̀ kò ní achieve nǹkan tó achieve yẹn. Daddy wọ́n ti successfully báyé wa jẹ́.
Will you just shut up? A máa wíru, a máa wíru. Kí ló kan bàbá ẹ̀ pẹ̀lú pé ó lọ ṣàṣe má ṣe? Bàbá ẹ̀ ló gbé débẹ̀, àbí òun ò mọ báyẹn sọ no? Ṣé àkọ́tó ni? Àbí àfi Bíbélì tọ́ ni? Tó bá yẹ kó nọ́rọ̀ gidi láti sọ, just keep short. And don't drag my husband into this. And look here. Sórí wọ ẹ nígbà tí bàbá ẹ bá dé o, tó dé mi àsọ fún.
Ẹ daddy máa gbọ́, ṣé daddy ò ní gbọ́ ni? Kí ló?
Adójútì ni ìkà.
Dorcas, Olúwa dùn ẹ́ nínú. Ohun tó ṣẹlẹ̀ kì í ṣe ẹ̀bi. I am to blame as well. I want you to know that I love you and your brother so very much. Ẹ̀yin ni greatest possession mi. Ọwọ́ Ọlọ́run mo pè sínú ayé yín. Ọlọ́run á dáwọ́lé yín, ẹ dàgbà, ẹ dògbò. Mo gbàládùra, Ọlọ́run á fà ẹ́ gòkè. Wàá gbélé ayé ṣe gbogbo ohun tó fẹ́ ṣe lórúkọ Jésù Kristi. You will make the family name very proud. You will grow up to understand the dynamics of God. I love you, son.
Honey, kí ló dé? Where have you been?
It's all right. It's all right.
Honey,
I'm so sorry. I'm so sorry.
I've been worried.
I know you would have been worried. I'm so sorry, sweetheart. Just forgive me.
What happened?
How do I begin to explain? Mo ṣorí ti fóònù yẹn náà. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Suddenly ó kú along the way. Mo tó rìn tí máa fẹ́ pick. Anyway, let me just say it's all well. Okay? Come, come, come.
Don't do that again.
No, it will never happen again, okay?
Don't do that again, please.
It will never happen. Come, come. I missed you. Sorry, eh? Iṣẹ́ náà wà bẹ́ẹ̀, but all the same, ní excuse. Communication yẹn gangan ló fà jù and I had a lot to do. See, honey. See. Come, come, come. Get close to me.
What's happening?
It's all right. I missed you.
Missed you too.
See. You see, Shuri, what I want to say, I know I have been so distant from you and the children.
It's work. Stress of work.
It's beyond work. Because kí ni tí mo fi ń ṣe gbogbo iṣẹ́ yìí náà? Nítorí àwa yìí náà ni you, Dorcas and Samuel. Baby, I have to celebrate you. Yes, yes, yes. Jẹ́ kó yà ẹ́ lẹ́nu. No, you mean so much to me. I have to. I just have to.
Okay.
And this is what will happen. I will celebrate you. I will celebrate Dorcas. I will celebrate Samuel. My children, okay?
Thank you for coming. Ẹ ṣé àdúpẹ́. Sit down, sit down there. Ah, ẹ máa ṣe gan.
Mọ́mí get
Ah, ah. Ah, ah. Wonderful. Ah, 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 my brother in the Lord. Ah, my brother, bless you. My brother in the Lord. Ah, mọ́mí wa. Ẹ lẹ́, ẹ kú tọ́jú.
Ẹ pẹ̀lẹ́.
Bless God. Ah, ẹ jókòó, ẹ jókòó. Ah, praise the Lord. Hallelujah. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Now, ṣé wá rí pèjẹ yìí? Ó dá lórí ẹnìkan mi. Egungun ìhà mi ni. Flesh of my flesh, bone of my bone, rib of my rib. Ìyàwó olóríire aya mi, ìyá àwọn ọmọ mi, ọlálùbáríkà Dorcas àti Samuel. Ẹni tí Ọlọ́run dídì fi ṣàánú mi tó yàn fún mi. Ẹ jọ̀ọ́, mo fi aya mi, mo fi tọrọ fún ẹ̀yin tí ẹ̀ ń wojú Olúwa. I love you so much. I love you unconditionally. Honey, Ọlọ́run á jẹ́ ká tún bọ̀ ṣọ́ra wa kalẹ̀.
Àmín Jésù.
Torí gbogbo funfun yìí kò funfun tán lọ́wọ́ ẹ̀, ó máa funfun tán báyìí tá à ní dúdú kan mọ́ ẹ̀. Lórúkọ Jésù, kókó eyín kan lẹ́nu mi báyìí, ìwọ náà ló máa rí. I love you. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún ìyàwó mi, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi. Kò easy, come on, sit down, honey. Praise the Lord. Hallelujah. Ẹ̀yin obìnrin, ẹ̀yin mo fẹ́ bá sọ eléyìí. Pàápàá jùlọ ẹ̀yin tí ẹ ti wà nílé ọkọ. Ẹ jọ̀ọ́, mo fi Jésù Kristi mo fi bẹ̀ yín. Ẹ má ṣe rawọ́lé àgbèrè. Bẹ́ẹ̀ bá ti ní adé lórí,
Ẹ ti gbà fọlọ́run pé ibùjókòó ayọ̀ yín nìyẹn, ẹ jẹ́ kó tẹ́ yín lọ́rùn. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń wojú Olúwa náà, ẹ má ṣe àṣeṣìnà, ẹ má rìnrìn ìdọ̀tí. Kò sóhun kan tí Ọlọ́run kórìíra bí ẹ̀gbin. Our God is a pure God. Ẹ jẹ́ ká sá fún ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀, yálà àgbèrè ni o, òun fẹ́ wọ́ ni o, ìwọ̀kuwọ̀ ni o, òun parọ́ ni o. Inú Ọlọ́run ò dùn sí gbogbo irú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Kò tiẹ̀ fẹ́ṣẹ̀ kankan ni. Ìwé mímọ́ sọ náà, ó ní Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ àfi kí ni? Gbà. Jésù Kristi ọmọ mi, òun Ọlọ́run tó rán sí wa. Kí lóòrè ló ṣe? Ó kú fún ẹ̀ṣẹ̀ èmi àti ìrẹ. Ẹ jẹ́ a ronú pìwàdà, ẹ jẹ́ a sá fún ẹ̀ṣẹ̀. Ìwọ ìyàwó lé, sáfẹ́ṣẹ̀. Ìwọ tó ń wojú Olúwa, sáfẹ́ṣẹ̀. Kò lè délẹ̀ lérí ni. Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ jọ̀ọ́ lẹ́ẹ̀kan sí, ẹ bá mi celebrate ìyàwó mi. I love you so very much.
Láyà wèrè. Láì ṣe dìbò lùgì. Èmi náà dẹ̀ ni mo kó owó mi lọ sí ọjà. Ló fi rárùn kan báyìí.
Kò tí pẹ́ náà.
Ṣé wọ́n ti bí ẹni?
For like 4 years now.
4 years?
Sorry.
Inú ayé jì kò ṣe é nàgà wò, ara ayé la mọ̀ a ò mọ̀nú. Ayé àdẹ̀gà tún dá lágẹ̀mọ́, àfojúbánirẹ́ finú ṣèkà, Èdùà nìkan ló lè mú ní gbogbo.
Wà so supportive. Ṣe rí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyàwó tọ́lọ́run fi fún mi o. Èmi ẹni tí àbá tàkà fẹ́ ra tùpà tó wá di ẹni àjẹtọ̀ lọ́wọ́. Ọlọ́run wù mí, ó fi ìyàwó mi, ó fi ta mí lọ́rẹ. Torí pé kó mọ̀ pé tá a bá ń gbàdúrà àjọ ń gbà ni. Tí bá fẹ́ gbàwẹ̀ àjọ máa gbà ni. Tí bá ní mo fẹ́ ṣe kánsẹ́lì, ìyàwó mi ti wà ń bẹ̀ kó tẹ̀ tó dé pé mo débẹ̀ ni. Kí ni ìyàwó mi wá fẹ́ ṣe tó fẹ́ bí mi nínú? Ẹ wò, man of God, mo gbọ́rọ̀ yín, mo a lè dáná pé mo mọ̀ pé ẹ̀mí Ọlọ́run wà nínú yín lóòótọ́. Ṣùgbọ́n nǹkan òwò tó wù kó lè dé, Ọlọ́run àgbẹ̀ àbọ̀ yẹ.
Àdúrà gan-an tèmi gan fẹ́ gbà nìyẹn pé ogunkógun tó bá dìde, kí Ọlọ́run wá dáwọ́lé ẹ̀yin gan, kẹ́ máa ṣìwàwù nípa pé bẹ́ẹ̀ bá ṣe máa.
Daddy, you said it.
Mi ò mọ̀ pé ibi tó máa gbà yọ rí. Ah! Ah!
So sorry, I'm sorry.
Don't touch me! Don't even try it, please.
I'm so sorry. Please forgive me. Sorry.
It's okay. It's okay. Please. I've forgiven you. Please don't even patronize me for that. Ìtìjú ńlá ni tí bá lè tó ilé mi. Ohun ìbànújẹ́ ni. Tó yẹ pé báwo ṣe fẹ́ tó ìjọ Ọlọ́run, báwo ṣe fẹ́ bá àwọn àgùntàn tí mo ṣe fẹ́ bá wọn sọ̀rọ̀ tí wọ́n máa gbọ́. Nígbà tó yẹ pé ìyàwó tèmi kankan onídọ̀tí ni. Ìtìjú ló jẹ́ fún èmi gangan láàrin pé mo ní orú ìyàwó onídọ̀tí báyìí. I will forgive you, but on one condition, please. Mi fẹ́ kí n gbọ́ kí ní lẹ́nu ẹnikẹ́ni mọ́. Please, let it remain between the two of us. I'm so disappointed in you.
Please forgive me. I'm sorry. Please forgive me. I'm sorry. I'm so sorry. I love you. I love you so much. I'm sorry.
Holy Spirit of God. Holy Spirit of God. Holy Spirit of God, the Comforter, please comfort me.
Sweetheart, I love you so very much. I love you unconditionally. I know you take care of our children. You take care of Dorcas and Samuel. And èmi náà ò ní fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. I'll always be there for you. I love you so much, honey. Oh. Ah, well, ó ti ṣe díẹ̀. Mo dẹ̀ ṣe wọlé, mo sáré lọ clean up. Hmm? Thank God. I feel so fulfilled. I'm glad you are fulfilled. I always love you, okay? Ah, àwọn Samuel àti Dorcas nǹkan tí wọ́n.
Àti lọ sùn.
All right. Hmm?
I know we have to talk.
Sweetheart, ó ṣe jẹ́ ká fi ọ̀rọ̀ sí sọ́lẹ̀ tí dàárọ̀ tàbá jí. Yeah, ká sọ gbogbo ẹ̀ láàárọ̀. Ṣòrí kò síbi tí mò ń lọ the whole of this week.
Are you sure?
Very sure. Sweet dreams.
Good night, darling.
Sùn lọ́wọ́ ẹ̀.
Àlùfáà Akíngbadé Emmanuel.
Àsìkò ti tó, ẹlẹ́mìí ti dé, ó fẹ́ fà.
Èdùà nìkan ló lè fi ní mọ̀nà ayé.
Ẹ̀dá ènìyàn wà nínú ayé, ó lajú sílẹ̀ kedere. Ọ̀yẹ́ ayé la kedere síbẹ̀síbẹ̀ a ò rí iná ráyé. Ọjà òkùnkùn ṣàlàyé, orí la fi ń mèyí tá a máa ná. Inú ayé jìn kò ṣe é nàgà wò, ara ayé la mọ̀ a ò mọ̀nú. Ayé àdẹ̀gà tún dá lágẹ̀mọ́, àfojúbánirẹ́ finú ṣèkà. Èdùà nìkan ló lè mú ní kókó ayé já. Ló lè mú ní kókó ayé já o.
Ayé ṣókùnkùn, ẹ̀dá tó ń gbáyé rìn nínú òkùnkùn.
Ó ṣókùnkùn kúkúkú. Wọ́n rìn nínú òkùnkùn.
Àgọ́dọ̀ǹgbò inú ẹ̀tù ń bá ẹ̀tù lọ ní.
Àgọ́dọ̀ǹgbò inú ẹ̀tù ń bá ẹ̀tù lọ.
Ọ̀yẹ́ ayé là kedere, síbẹ̀síbẹ̀ ayé ṣókùnkùn.
Kedere o. Ó ṣókùnkùn.
Èdùà nìkan ló lè fi ní mọ̀nà ayé.
Ṣé bíbi tá a bá fi iyọ̀ sí, ṣóun ló yẹ kó ṣomi sí. Ibi a bá ti bẹ́ẹ̀gì ò ló yẹ kó sì rúwé ṣẹ́ mọ́. Eku tó fàkàn sílẹ̀ tó ń jọbọ́, tẹnu ẹni ló fẹ́ gbọ́. Ẹni à ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́ ni yóò bá ara ẹ̀ jẹ́. Jẹ́jẹ́ láyé o, ẹ ṣayé rẹ̀. Ohun abáfòníṣe, ọ̀rọ̀ ìtàn ní bòdọ̀lá.